Ẹ gbọ́ ná, kí ni ìfẹ́? Oríkì wo lẹ̀yin fẹ́ fún ìfẹ́? Yorùbá bọ̀, wọ́n ní ìfẹ́ tá a ní sádìyẹ ò dénú, ibi ká pa á jẹ ló mọ. Ìfẹ́ yẹ kó jẹ́ nǹkan tó wá láti inú ọkàn. Ó yẹ kó jẹ́ nǹkan tó máa farahàn nínú ìṣe ẹni. Oríkì wo lẹ̀yin fẹ́ fún ìfẹ́? Ẹ kú dédé àsìkò, ẹ̀yin èèyàn mi. Ìtàn kékeré kan ni mo fẹ́ sọ fún yín. Ìtàn arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mọ́rẹ́níkejì ní ìlú Múrewá. Ní ìlú Múrewá yìí, Mọ́rẹ́níkejì jẹ́ àjòjì. Àjòjì ló jẹ́ nílùú yìí. Bó ṣe wá jẹ́ àjòjì tó, kò sí ẹnikẹ́ni tó ń bá Mọ́rẹ́níkejì dọ́rẹ̀ẹ́. Ọdún kẹta tí Mọ́rẹ́níkejì fi wà nínú ìlú yìí, kò lọ́rẹ̀ẹ́ kankan, kò ní ìbátan kankan, bẹ́ẹ̀ kò lẹ́ni tó ń bá ṣe wọléwọ̀de rárá. Gbogbo ènìyàn nínú ìlú yìí ló máa ń sá fún Mọ́rẹ́níkejì, tó fi mọ́ àwọn òbí. Àwọn òbí yìí wọ́n á máa bẹ àwọn ọmọ wọn láti sá fún Mọ́rẹ́níkejì, láti má sún mọ́ Mọ́rẹ́níkejì rárá. Ṣùgbọ́n ọjọ́ kan, Súnmisọ́lá tó jẹ́ ọmọ ìlú Múrewá, ó bá pinnu wípé òun ó tiẹ̀ wá lọ bá Mọ́rẹ́níkejì dọ́rẹ̀ẹ́. Òun fẹ́ mọ irú èèyàn tí Mọ́rẹ́níkejì jẹ́. Ló bá dọ́dọ̀ Mọ́rẹ́níkejì. Mọ́rẹ́níkejì ó fayọ̀ gbà á lóòótọ́. Inú rẹ̀ dùn pé láti ọdún kẹta tóun ti wà nínú ìlú, òun ò kúkú rẹ́ni bá sọ̀rọ̀. Ló bá gba Súnmisọ́lá lọ́rẹ̀ẹ́. Wọ́n bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wọn, ọdún kìíní lọ, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin ni Mọ́rẹ́níkejì bá pinnu láti sọ àṣírí ohun tó mú òun di àjòjì ní ìlú Múrewá fún Súnmisọ́lá. Ló bá pe ọ̀rẹ́ rẹ̀ jókòó, ló ṣàlàyé wípé ohun tó sọ òun di àjòjì ní ìlú yìí, òun ni pé ní ọjọ́ kan, ní òru ọjọ́ kan, àwọn adigunjalè wá sílé àwọn òbí òun láti wá ṣe àwọn òbí òun ní ìjàmbá. Òun wà níta, òun lọ ṣègbọ̀nsẹ̀. Igbe àbúrò rẹ̀ ọkùnrin ni Mọ́rẹ́níkejì gbọ́ tó fi rọra wọ inú ilé. Àmọ́ ẹ̀yìnkùlé ló gbà wọlé, èyí tó mú kí àwọn adigunjalè kọ̀yìn sí Mọ́rẹ́níkejì.